Àwọn bíi àfíìsì ọwọ́.
Ẹ ókè, tó bá mi ní ó bá mi.
Ah.
Tó bá mi ní industry ni.
Ṣe ń gbọ́? Ṣé iṣẹ́ ìdè industry ni?
Ẹ nà á.
Ah, ni mo wá pè yín ní Popsi, mo gbá Popsi mi padà tó bá yẹ pé yẹn.
Ó yá, pè mí lọ́rẹ́ àbí kí n jẹ́.
Rárá, lásán kẹrò pé mo fi pè yín pọ̀. Ẹ mọ̀ pé mi ni mo sọ yín ní Popsi kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa pè yín Popsi.
Originator Popsi rè, òun rèé.
And ìdí tí mo fi pè yín ní Popsi ni pé you have a I maybe I've never told you before, but you have an amazing heart. Sherry, not because I'm on this live video, but Afeez Owo is someone who goes all out to support you if he believes in your talent. Wọn ò dẹ̀ ní bèrè nǹkan kan, wọn nothing, no pé kinní. Mo rántí àti mo ṣẹ̀dẹ̀ industry tí mo dọ́dọ̀ yín. You were one of the few who accepted me. You're always using me in your movies, and I can never forget you. You are amazing. So ìdí ẹ̀ ni mo fi pè yín ní Popsi. Popsi mean pé mọ̀ bàbá bíi father.
Bàbá.
Father that loves and cares for his children, that is always supportive of his children. So ìràwọ̀ yín kò ní wọmi láíláí àti láíláí. A máa rí yín bá lórúkọ Jésù.
Àmín Mercy.
Torí ẹ̀ mo ṣe pè yín ní Popsi o.
Àmín Mercy.
Fún àǹfààní àwọn tí wọn ò mọ̀dí tí mo fi pè yín ní Popsi ni mo ṣe ní kí sọ̀dí tí mo fi pè yín ní Popsi lónìí. Tó fi wá di pé lẹ́yìn mi, ẹ ti ní àwọn ọmọ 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 ọmọ.
I love you, Mercy.
Tó ti dé lẹ́yìn mi.
My love títí ayérayé torí wípé gbogbo ìgbà ni máa ń sọ.
I'm your firstborn.
I love you so so much. Gbogbo ìgbà ni máa ń sọ.
God bless you.
Ibikíbi ni máa ti ń sọ dáadáa. Bẹ́ẹ̀ ni.